Ẹ̀yin èèyàn wa, wòlíì Marcus Tibetan tún ti fọ́gbà yángá o lórí ọ̀rọ̀ olóyè Sunday Igbòho tí ìjọba Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ gbé wanted kúrò lórí orúkọ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́ tó lágbára sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ Sunday Igbòho. Wọ́n tún wá fẹnu bà ọ̀rọ̀ Oríyọmí Hamzat, eléyìí tó fẹ́ díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Àwọn ọ̀rọ̀ tó sọ nípa wọn, ó lágbára gidi gan ni o. Wọn ò dúró ń bẹ̀, wọ́n tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Saheed Òṣùpá. Wọ́n tún sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́, wípé ńkọ́ o, kí Aláàfin Ọ̀yọ́ kó kíyèsára o, kó má jẹ́ wípé ibi tí ó gbà gòkè ló máa gbà wálẹ̀. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ sínú fọ́nrán yìí. Ẹ̀yin ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá lọ fetí gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu Prophet Marcus Tibetan. Ẹ jẹ́ ká lọ gbọ́n tí wọ́n fẹ́ sọ.
Ìgbòho níjọba ṣe. Ó ní àtètè mólè, olè sá lọ. Ẹ̀yin lẹ gbébọn lọ ka mọ́lé. Òun lẹ̀gbọ́n ẹ̀ wá láti Germany. Ẹ̀gbọ́n ẹ̀ cultivate about 40 acres, 500 acres of land.
Àbúròdé.
Lẹ́nu ẹ̀ débẹ̀, ẹ̀ kidnap ẹ̀, ẹlẹ́fẹ́ gba ransom, ó mú ransom lẹ̀, ẹ̀ pa. Tó bá jẹ́ wọ́n kọ́?
Wọ́n gbébọn.
Kí gbogbo akú lọ kú síbẹ̀. Then kí ló ṣe? Kí lẹ ló ṣe tẹ́ fi bá yẹn? Then ẹ̀ tó wá kúrò ńbẹ̀, ẹ̀ tó wá lọ lé ẹ̀. Ẹ tún lọ pa àwọn ọ̀rẹ́ àdògán àti àwọn àfà, ẹ lọ pa wọn lé ẹ̀. Ẹlẹ́yìn ṣèjọba. Time junta yẹn nìyẹn, just ìjọba kọ́mà, ìjọba tó bá ti bá kópa. Genesis 16 from verse 4 to 13. Ó ní oníjàgídíjàgan ni ọmọ yìí yóò jẹ́, ìyẹn Ishmaeli. Ó ní ẹni tó bá bá apá, ẹni tí ò bá dẹ̀ pa á bù lẹ́sẹ̀. Ẹ̀sìn tá ní bísímìlà ètò fọ̀bẹ síyàn lọ́rùn ẹ̀jẹ̀sà. Tẹ̀nà fún lọ́wọ́ òfin láti pààyàn. Ìgbòho ò ṣẹ̀yàn. À ní gọ́ọ̀mẹ̀ntì tó bá ní kí n máa dúpẹ́ lọ́wọ́ Tinubu. Tinubu ó gbàbúrò ẹ̀ sẹ́wọ̀n. Ó lóun lọ sí Brazil lọ ṣe meeting. Ṣé ìpín tó wà òkè nìyẹn? Igboho is very useful to everybody. He is useful to Ladoja. He is useful to himself. Even the very time tí Ladoja fẹ́ di governor, Igboho is very instrumental to the growth of that man. So then this man, you are ò lè rí ìbọn lọ́wọ́ ẹ̀ tó fi pààyàn. Ó yàtọ̀ sí ti Kánú. Kánú tó wà lórí igi tó ń give room advice fáwọn Igbo ẹgbẹ́ ẹ̀, burn down, knock down, take over, two kí Buhari ó fúnra òkúrò mi tó wà bí ọmọ àlè. Ó dẹ̀ ti gbàgbé pé IOP ìyẹn sọ nígbà tó ń lọ, which is ó bẹ gbogbo àwọn Igbo, Ojukwu bẹ àwọn Igbo. Ó ní tó bá jẹ́ pé time yìí kí àwọn Igbo dáríjì òun, Biafra yẹn ò yẹ kí wọ́n ja ìjà yẹn rárá. It's a thing they can discuss on the round table and then be useful. Youth exuberant ló kó bá òun, and then the money of his father's money was available, thinking that because, do you know the meaning of Igbo? The meaning of Igbo is I before others. So they believe in themselves. Igbo ló máa kọ́lé sí sínú igbó kan ní Anambra. Ó ní, "You see my mansion in the village," ọ̀nà òde bẹ̀ o. Mansion ló sọ o, kò sí nọ́mbẹ̀ o, kò sí generator o, kò sí. Igbo ló máa lọ sí Indian tó máa rí pé ọjà dàrú, wá ta kidney ẹ̀. Àwọn mẹ́jọ kan bọ̀ nílé tí àwọn tá a fẹ́ bá deal rè. If a crocodile can eat his own egg, what do you want to do? If you now see the egg of a fowl, what will he do with it? So, my brother, tàbá ní kí adúpẹ́ lọ́wọ́ bàbá Ládọjà, adúpẹ́ lọ́wọ́ ẹ̀, adúpẹ́ lọ́wọ́ Tinubu, adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí ọ̀ká rántí pé àbònú fi pamọ́ sí o. Then ta náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù? The governor of Kútọ́nù la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù. Òun ló jẹ́ kí Ìgbòho wà láyé lẹ́ni. Torí ìgbà tí wọ́n ti lọ gbẹ̀yìn síbi tó ti máa wọ plane, wọ́n ti ní kó shoot ẹ̀. So ta náà la máa, the president of Benin Republic, òun ló ní the first tank. The second one is Baba Akintoye. Then the third one is all the masses who are praying for him, praying for him every day. Then the fourth one is Ladoja. Then the fifth one is Tinubu. But God knows better. How we got to this place, God knows better. Ṣé báwọn èèyàn kan ni wọ́n rán kó lọ pa Fájuyì in between Ikenne and Ibadan?
Yes, they kill Fájuyì. Ṣé báwọn kan lọ́rán kan lọ pa Délé Gíwá? Ṣé báwọn kan lọ́rán kan lọ pa Saro-Wiwa? These same Fulani people. But we thank God for his alive. But wọ́n ṣe release ẹ̀ ní ìjẹta, I was even feeling for his mom. Kó jẹ́ ìgbà màmá ẹ̀ wà láyé, ẹ̀mí ti bọ́ nínú nǹkan tó ń ṣe lọ́rọ̀ Ìgbòho náà. Ìyá ẹ̀ ti kú, everything ti ṣẹlẹ̀. It can happen to anybody at any time. And when they were comparing Igboho and not Uzoka, Nnamdi Kanu, they are not the same. Animal and goat, animal and a zoologist and a philanthropist. That's a difference. So that's it.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí àwọn nǹkan tí ẹ ti ń sọ kó tó dín pé a wọnú ọdún yẹ 2026, ìgbà tí wọ́n fi Sunday Igboho lẹ̀, kò jẹ́ ohun tó jẹ́ ohun tuntun fún wa, torí pé ẹ ti sọ kódà gan nínú àwọn nǹkan tí ẹ bá wa sọ, ẹ fi yé wa pé inú oṣù kejì, February yìí gangan gan ló máa fi Sunday Igboho lẹ̀, ṣùgbọ́n àti ẹ̀ tí mú oṣù kejì kó tó dín pé wọ́n fi Sunday Igboho lẹ̀. Nígbà tá a rí ibi tí mo wà, mo kàn ń rẹ́rìn pé wow, kò séèyàn tó tún lè sọ ní àgbáyé yàtọ̀ sí Prophet Dr.
Irọ́ lèmi lèrè iṣẹ́ rí. Èmi ò ń fẹ́ gbogbo ẹ̀pọ́nlé àpọ́nlé ní rag. Tí wàhálà bá délẹ̀ tó wá lójijì, obìnrin lè sáré láì wọ bra. Tó bá jẹ́ iná ló bẹ́ ní kitchen, wàá rí i pé ọmú yẹn propeller ni láti fan eré yẹn. Pẹ̀lú wá pé pépà kan ló kàn bọ́ọ̀lẹ̀ tó jẹ́ wọn bá ṣe máa dán múmú tó máa ṣe bí kúlù sọ káàkiri, eré òtí wàhálà òde nìyẹn. What I want to tell you, ṣé rí, ẹ̀mí mímọ́ ló fi nǹkan hàn wòlíì. Àwọn Nàìjíríà ló ń gbé kójoojúmọ́ Ọlọ́run, Ọlọ́run fi hàn, Ọlọ́run fi hàn. Mo correct àwọn méjì kan lé ní pé aṣọ wo lọ́lọ́run wọ̀? When you look at Deuteronomy 8:18, only I'm going to raise a prophet amongst you. Then Amos 3, 4, 5, 6, 7. Only God will never do anything without revealing to a prophet. Then Deuteronomy 29:29, he said the hidden thing belongs to the Lord. Ohun tó bá ti fi hàn wá tiwa ni. Then when you look at the book of 1 Samuel 1, 1 to 10, 1 Samuel 2, 3, 10, 11, 12, 13, then 1 Samuel 7, 8, and 9. Only we don't want, we want a king. They were telling Samuel. Then when he confirmed from the Holy Spirit, the Holy Spirit said, "Give them kings." You get the point? So, Igboho, we need Igboho to come and coordinate the state police of Oyo State. That's civilian state police. Then we need all the tout on the whole everywhere. We need the state police now. We need what? The state police now. So, and he has to be out. And by God's grace, next year, towards the election campaign, they will release Nnamdi Kanu. He's coming out. His dead body cannot do Nigeria anything. Keeping him to get rotten there, he has learned his lesson. He has learned his lesson. And if he failed to learn his lesson, he may sleep and never woke up. Yes, because they will release him towards the election period. They want to use him as what? As a scapegoat. And they will use it again as a gimmick toward the next election. So I don't wish him dead. But when you give your children a good training, he cannot behave like what you Nnamdi Kanu. He didn't have home training. Very loose. And even Dikibo, Dokubo, they are all very loose. These are street boys. And you can't compare Sunday Igboho. Sunday Igboho is not a street boy. He was a businessman, he's a trader and everything. When you call him to do anything, he help you. And if you have problem, he solve it for you. So he's different from these three people. Thank you.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, a rí nǹkan tó ń lọ lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ní ìlú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí nípa Alhaji Oríyọmí Hamzat. Bàbá, nǹkan tó ń sọ pé Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Láàrin ọ̀sẹ̀ kan tó kọjá sẹ́yìn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ aráàlú Ìbàdàn wọ́n jáde, wọ́n ní pé ah, Oríyọmí làwọn fẹ́ bá lọ. Bàbá, kí lẹ̀mí sọ? Ṣé Oríyọmí lè dé ipò gómìnà ìlú Ọ̀yọ́?
Bí mo ṣe rí ti Oríyọmí yẹn, ó dùn mí pé ìyá mi kú. Mo bá finance ìyá mi fún a state governor Lagos State, Ondo State. But bóyá mo ṣe máa ní kí bàbá yẹ for 104 kó lẹ poster ẹ láti ṣe governor Ondo State.
If Oríyọmí Can come out for
If he can be president, my father 104, I will put a poster. Kò sọ́pọlọ lórí Oríyọmí. Ṣé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ibi tó máa gbà jáde rè?
Bẹ́ẹ̀ni.
Jáde.
Yeah, you said so, sir.
Ibi tó máa gbà jáde rè. Even case àwọn ọmọ tó pa nínú stadium yẹn, ó ti block yẹ.
Ó ti block ẹ̀.
Ṣe bọ́kàn fẹ́ fi gbowó ní kò sí ṣe. Ó ní aláriwo lásán ni. He can't go nowhere. Ṣèbí wọ́n ti pín Ìbàdàn sí méjì. A new state will spring up in October from Ibadan. Yeah, a new state is coming. Oríyọmí is just making noise. Just kákan pé sí paper. Ó fẹ́ lọ sí House of Assembly. Wọ́n máa fún.
Ọ bàbá Oríyọmí Hamzat, ẹni tí ó pé aráàlú fẹ́ ni pẹ̀lú gbogbo.
Kí ni ìlú fẹ́ ni tó lọ tó pín rice? Táwọn èèyàn kú jára, báwo náà ṣe fẹ́? Ṣe bówó òlu ni èló ló fi bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yẹn? He's a beggar. He is from hand to mouth ní now. Èló ló fi bẹ̀rẹ̀ radio station yẹn? Kì í mọ́ dáwọ́ jọ fún ni. Ọjọ́ tó bọ́ọ̀kù nínú mọ́tò ẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀ nǹkan kí la ṣe sí? Aráàlú ò fẹ́ràn wọ́n ni. Kí ló fẹ́ sọ ní campaign? Ṣe bó rántí Goodluck Jonathan?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tó fẹ́ campaign the second time, ó lọ pé Daddy Showkey ṣé o ti rí ìmú tó jọmọ ọlọ́tí fasọsọ lógógóró àdèláàfẹ́ wàhálà lábúlé. Baálẹ̀ ń ta ilẹ̀ onílẹ̀, ọmọ ètò ló ń gbowó ta, ìyàwó ẹ̀ tó gbogbooro, wàhálà dìde. Irú Olúrọ̀mí di governor, báwo náà ṣe ṣe? Ó jẹ́ kó wá mú Ayọ̀ olú governor, ó ṣe wá mú olùṣọ́ Ayọ̀délé ẹ̀ kó máa padà lọ sí Ondo State, kó lọ lé Adéwáyé dàtí wá kúrò ńbẹ̀. Báwo lẹ́yìn ṣe ronú pàápàá? Ọjọ́ òní ló ìfẹ́ dá? Ṣé kò sẹ́ni tó kàwé ńbẹ̀ yẹn mọ́? Oríyọmí Hamzat tó ń gbó lórí rédíò bí ajá yẹn. Ọ̀tọ̀ ẹgbẹ́ yín náà olóòórùn ni o. Kéèyàn gidi ò sí Ìbàdàn ni. Má bèrè question Oríyọmí lọ́wọ́ mi jàre.
Ẹ ṣeun gan-an, bàbá. Bàbá, gẹ́gẹ́ bí a ti mọ̀ nígbà táwa ń dàgbà bọ̀ àti nígbà tí a dé yìí, bàbá, a rí pé wòlíì tí ọdún bá parí àbí tí ọdún bá ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀, a rí àwọn wòlíì tí Ọlọ́run fún ní agbára bíi tẹ̀yìn báyìí tí wọ́n máa ń sọ àsọtẹ́lẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tẹ́ bá sọ bẹ́ẹ̀ ló ṣe máa ń rí. Torí lẹ́nujọ́ mẹ́ta yìí, a tiẹ̀ rí àáfàá kan tí mo ò ní dárúkọ ẹ̀ tó pariwo pé Saheed Òṣùpá ó máa kú, ó máa kú, ó máa kú, ó máa kú, ẹni kó pẹran, ẹni kó rí mi, tó bẹ̀ẹ̀ sẹ́ ń pariwo. Ṣùgbọ́n nígbà tá a máa fa lọ, tá a máa fà bọ̀, a rí pé Saheed Òṣùpá wọ́n fi ọlọ́pàá gbé, tí àwọn èèyàn sọ pé ṣé bí wọ́n ṣe ń sọ ìran ni wọ́n ṣe ń sọ ìran, bàbá?
First Corinthians 14 from verse 39 to 44 or 45. Ó ní ara tí òkè ọ̀run ń bẹ, ara tí ayé ń bẹ. Nígbà táwọn Ṣẹ́gun Adébáyọ̀ àti àwọn CAC tó ń rọ́ jáde lọ́jọ́ yẹn, ìmí wà tó ti darúgbó nù wọn, mi ò tẹ̀ rántí orúkọ wòlíì inú ẹ̀, a máa sọ̀rọ̀ bí arìndìn, a máa sọ̀rọ̀ lẹ́nu ọ̀dẹ̀ wá ń bí nígbà tá a fẹ́ dìbò Tinubu, táwọn kan ní Tinubu ò lè wọlé, Tinubu máa tó kú. Wọ́n yẹ kó ti mọ̀ pé ìlú yìí ti bọ́ sí orí agbami. Sọ Ọlọ́run ló lè tukọ̀ yìí dé etí odò. Àìmọye àwọn èèyàn tó fẹ́ wà ní ọ́fíìsì tí Ọlọ́run ò pín fún wọn. Sọjọ́ mọ̀lẹ́ ti fẹ́ ṣe kẹrẹ wá fún wọn láàyè. Ó ní what is not Panadol cannot be termed as Panadol. Ce n'est pas what Panadol. And if you said you are a boxer, go to the ring. Then how can you be saying somebody máa kú, máa kú? Ebi àwọn fẹ́ copy àwọn eléyìí tí ẹ̀mí gbé jáde tẹ́lẹ̀ nísìnyí, 78 casket ni wọ́n kó sínú Ìmẹ̀kọ.
78.
Casket tó fẹ́ fi kó youth. Àwọn obìnrin ló máa pọ̀ jù, àwọn àgbàlagbà ó ti wà nínú ìwé yẹn tí mò ń kọ lọ́wọ́. Then wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ láti January. Wọ́n máa shake Cele this year torí ẹni tó níjọ, áńgẹ́lì tó níjọ, ó ti ń bínú. Áńgẹ́lì tó ń pínre tẹ́lẹ̀, ó ti ń bínú because kò sí good news nínú Cele mọ́. Bí kò ṣe pé ilé ìgbàyàwó, ilé ìṣe bó ṣe wù ú, kọ́bọ̀ ti wà lọ́wọ́ ẹ̀, ó ti gbégbó, wọ́n ti gbé lọ London, ó ti wà ní Chicago, ó ti ṣe káàkiri. Àwọn tí ò lẹ́kọ̀ọ́ la ní kó bá wa receive àlejò ń sìn. Those that has no common sense, àwọn ló ń jẹ́ secretary tó bá wa receive àlejò. Àwọn tí ò lè tó lé wọn, àwọn tí ò ní home training, no background checking. We could have got the original person, but there's no background checking. So for that, the prediction this year, many governors will lose their seats thinking of going second time. There are many governors who wanted to go to Senate. They will not give them the right to go. There are many ambassadors they are sending out now. They are going to bring four inside the casket this year. Then we are going to pray hard. For this year is for the pastors. God is going to expose all of them because they are hiding under the altar, calling them man of God when they are man of devil. On fornication, Greed and avarice. All the money that contributing in Redeem, what do they do with the money? The money that contributing in Celestial Church, what do they do with the money? The money that collecting in Redeem, Mountain of Fire, House of Us, everywhere. And where is the money? So it's just a mediocrity person sat down there distributing the money. How can somebody say they want to buy three jets for evangelism? Do you want to preach to the bird in the air? Or do you want to preach to the angel? And we have never seen them using the jet to distribute tracts in the marketplace and everything. You must know that they are lying. These are fake people. But this year, three prominent pastors that will shake, oh, so these people can die. It's going to happen between now and April next year. This is a year of reckoning, where whatever you sow, Numbers 32 verse 23. He said, don't worry, don't be ruffled, disturbed or perturbed. What you sow this year, you will reap. Others embezzled, go to their houses, chains of cars. All the dog in their house, first class, where they want to fly. And when they were there in this, before they joined APC, before they joined the party, joined politics, they don't have visa. They don't have money that can get them visa in America embassy. But now, we are not have to celebrate people who are doing the good thing. Just like the footballers that went there now to go and play football to defend their fatherland. Yes, they are soldiers fighting for the good name of the country. But those who have not fight for good thing before, when you see people stole money from Alausa, Ambode, all of them, when they are coming, you'll be raising hand for them. Where do they work before? These are capital armed robber. And when you look at Malami and the rest of people, people that work with Tinubu, everybody. So when they are coming to your party, you will see them coming to your birthday, they come with champagne and everything. Have they forgotten Atiku? How he sold the whole thing that belongs to Nigeria? Then what the 60 billion, the Potomac money, which the Igbo lady that is just married to Maryland, where's the money? And he said he wanted to be president again, ADC. We don't need to be worried because ADC crashed the other time. In another 9 months of this party, it will crash. Fight we eroded, we scatter them. Then EFCC is coming behind them. But they should not shout with hunting. So far, we can see all the money they stole. Then about six banks, 13 banks this year, we go liquidate. It's going to liquidate. There are many pastors, many prophets will be disgraced. Because they are talking as if they are sleeping in the next bedroom of God. God never saw a prophecy. It's the angel that brought it. When you look at the book of Ezekiel, Exodus 23, 23 verse, Exodus 23:20, he said, I will send an angel to go ahead of you. Whatever I want to tell you, then Deuteronomy 18:18, read down. Then Deuteronomy 29:29, then Amos 3. Then when you look at what happened to Jonah, when he was trying to do whatever he wanted to do. But what is going to happen to them today, this year, is in the book of Job 4, from verse 1 to 10, and Job 5, 1 to 8. Then he was even telling the wife, when he said, curse God and go. And the problem we're having today in this country is the wife of those governors that are pushing their what? Their husband, because they wanted to change wardrobe and they wanted to go to Dubai, they wanted to go to Bahrain, they wanted to go to China and bring rubbish into the country. Even their compound is full of rubbish things. Then when you look at the book of Isaiah 3, Isaiah 3, 1 to 10, he said, this year is a year of reckoning. Then when you look at Malachi 3, from verse 7, 16, 17, 18, 19, he said, it's this year that we know who obey God and disobey God. We will know. And when you look at, they're going to catch a lot of pastors. And some Igbo pastors too will die in an accident. And some of them again, when they die, what they're going to see in their house will make people, they will put it on the internet. And many prominent kings too will die, which Tinubu and all these governors put in power. So that's the problem, sir. So that's what the Lord said this year.
Wow.
Revelation, I wrote 400 pages prophecy.
Wow.
The book coming is 400 pages.
Wow.
Then nothing can happen to Tinubu. This is the terrible week of Tinubu, and God has made it a safe week. Because we were thinking they're going to poison him in Bahrain and in Saudi where he traveled to. But what he was doing, because those people are disgraced the Muslim, the one in Nigeria, they disgraced them. How can you be cutting people's neck and say, Bismillah?
Who gave you right to kill people? And when they say if you kill an infidel, look at Deborah, look at
Atilọrin.
Atilade, the one they killed, the Air Force lady. Look at all of them. Even in Kaduna, somebody was preaching, and they just brought alcohol and everything, and they killed the lady. And you're not saying that they are not killed. It's not only Christian they kill. How many Christians have been killed? Who started all these things, Babangida? By killing all the brilliant soldiers, Igbo, Itsekiri, Yoruba, he plugged them in Ejigbo. I won't stop saying this. He started it. He started it. He started it. So automatically, Numbers 32 verse 23, he said, "Your sin, my sin, your sin will fetch you out this year." What will fetch you out? There's no how you can hide. They will slum, they will die in sleep, then they will be attacked. Even their driver, we put, what we shoot gun on them, and their children will be kidnapped. Come and abroad, they will bring their children dead because they have punished this land. The land that is full of milk and honey, they now make it everyday bad news, everyday bad news, break news, break news. Armed robber now take the center stage. Who is Obi? Who is Atiku? What has Obi done before? He went to destroy and then take a note before Ojukwu that you will not leave APGA. You are just lying like Atiku. Why are not Nigerian politicians are liars? They are pathology what? Liars. And what do you want to gain from this? Then after leaving this world, where are they going? Where are they going? So that's the problem. Thank you, sir.
Ẹ ṣeun gan, bàbá. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ṣùgbọ́n nínú àwọn nǹkan tí ẹ sọ, bàbá, a rí pé lẹ́nu ijọ́ mẹ́ta yìí, a rí tí Gumi, kó tó di pé a ṣe ọdún New Year tí a ṣe
Má jẹ́ ká tó padà lọ sí gbogbo àwọn yẹn. Those are menial things. The Gumi is going this year. Then the Sheikh of Tehran is going this year.
Wọ́n ń lọ lọ́dún yìí.
They are going to kill all of them. The Ayatollah Khomeini, because if he didn't go, that place cannot know peace. And you know what they do normally do to them? They normally destroy them. So that's it. It has even taller than the roof. So, and even the Emir of Sokoto and all of them. And what they're doing in Kaduna, people are watching. Intelligence report has shown all where these criminals are living. And the ransom the governors of APC and everything are paying, it will be the secret will what? Will be revealed this year. This year, the EFCC will drag Dangote over the whole bank money as loan and everything. And Saraki family, they will not go unpunished this month, this year. That was the reason why Saraki has not spoke to anybody about the party he wanted to join or this or that, because they knew how they destroyed society generally and nothing comes out of that. So that's the problem. Then for tax, you may be young. In 1971, 72, 73, 74, we cannot carry our father bicycle out without getting a tax, paying the tax on the bicycle. Awolowo, look at what Awolowo used cocoa and everything to build Cocoa House, to build the television house, and do everything. What is Nigeria selling? Nothing. Look at South Africa. I was telling them last year that by 2026, DSTV will liquidate. It happened this week. People will move away from them. Who caused it? It's Obasanjo. He sold it because he wanted 10%. And those 3 days when you are loading the credit, when you star, star, five, star, hash, they say some percentage go to the account of Obasanjo. I don't know if it's true. So automatically. And look at that now. Everybody is tired. But they gave them license. The armed robber in Nigeria, those that rob the government, even they are afraid to spend back into the society. So that's the worst thing. Malami want to be governor with all what he has looted. Then El-Rufai want to be governor. Gumi want to be president without votes. So after killing a lot of people, then you now come, we put Gumi as our leader. So Nigeria now become an Islamic state. I told them 3 years ago that February, March, we should wash out. All Muslims will be likely wanted to come converge in Nigeria after they have killed all the whole Christian, because Turkey supported them. Arab Emirates and everybody supported them. So but thank God, I told you then, the Lord revealed that they should go and meet Israel. Nobody can win the Boko Haram war In Nigeria without an outside support. And even in the Bible, he said, who are we going to send to Macedonia so that they can bring help to us? And that's where we get to Nigeria. So come back to your question. We are talking about tax. Tax is very important. Even in London, the only thing you have to pray that as they are removing it, we want to see the dividends of the tax that they are taking from milk, Coca-Cola. You know, Nigeria imported a toothpick. They even, some people coming for Christmas, they come with Rodo from Dublin. They come with Rodo from what? From London. They said because before they are going to stay 3 weeks. So what they put in the refrigerator, in the carton, is what is Rodo. For you to see the Nigerian mentality. And if you are bringing anything, you have to pay the tax. Then when you are selling it, you have to pay the tax. Go to Jendol, go to all those shops. There's some wine, 40,000 naira, 500,000, 1 million naira, bottle of wine, champagne. And the Igbos are buying it. The Yorubas are buying it. The Fulani did not buy it. And the Igbos are now thinking that we are on top of the world. Whiskey, champagne, everything automatically. We don't say they should not bring it and sell, but pay tax on it. Even when you are leaving London to board the plane, anything you bought, they will tell you bring your ticket, bring your this, then they're going to remove tax from it. You cannot be living a free world. And what we needed again now is the toll gate, so that the vehicle will not be free. When you are moving from Aba to Nnewi to Onitsha, pay toll. When you get to every state, pay toll. For using their land, pay toll. That must spring up before July. So, but you should give all those toll gates to individual people to go and do it and collect the money. Just like what Tinubu did in Lekki Ajah, all the access. Yes, he has collected his money. They are not collecting money again. They stop it. So, and even the road that constructed from Lagos to Port Harcourt and everywhere, yes, they're going to put toll to make the money within 10 years. Because if you leave, if everybody can hurry to ply the road, there's nothing to gain. And look at the number of people in church, hiding in church. Pastor are taking billions in church. Adeboye is taking billions from his people. Oyedepo is taking billions. There will be Celestial Church, they are taking billions in anointing and everywhere. We go to America, Canada, everywhere, and pick money for anointments. Whom are you anointing? Then you come again and put this money in your account. So now they will monitor those money and how it goes. So automatically, it's a right step in the right direction. There's nothing you can do. There's nothing you can do because we are going to benefit from it. Now since January, I use Access Bank taking anything from your commission, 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 commission. You just stop it. When Fidelity Bank, you have stopped everything. Now the new law, if they swindle you, take your money out of your account in a fraudulent way, they say rush to the bank, call social number, tell them. They're going to bring the money back to your account this year. The man in question is an accountant. He knows what to do. In accounting and everything what he did in Lagos State, it works till tomorrow. Lagos State has a model of what they follow. But Anambra did not have. Enugu did not have. Kaduna did not have. They did not have. If there is a war today, there is enough rice which British, the Lagosian has kept for themselves. So automatically, the tax has come to stay. And that cannot hinder Tinubu coming the second time. No, he has won already. Nothing can stop him except death. Except what? Death. Isaiah 3, Isaiah 4. Because he said, if you are going to a village to do a trade, don't say you are going to make profit, but just say, if the Lord allowed you, that's okay. That's okay. So automatically when we pray that Lord should please bless him and with God, with good health, not with money, with good health. So that where he's putting his hand, that the Lord should make him have the headway. He promised us that Boko Haram is going to be thing of the past. Yes. And it's happening. We are seeing it's happening.
Yes, sir.
And all the ammunition they brought from America and everything, they brought it. They are using it. It's different from Buratai. With him and Buhari, when he was there for about 11 or 8 years, then just stealing our money. Then when you look at Malami was an interim. He was there all the whole 8 years. With the long serving, that what gave them to what? Even the Abacha loot that they brought in, they share it among the Fulanis. They didn't give it to the federal government.
So that's it. They are still going to probe Malami till December. And at least Madueke is coming in. He's going to give Tinubu a useful statement that to give us a leadway to many governors who are still spending Alison Madueke's money. Then even traditional rulers and all of them, they are going to jump. They're going to what? They're going to dance in the village square this year. So automatically. So the question you asked, when subsidy came, it made the governor to receive more. It's only the governor that are not doing the right thing, and not the governor that served during Tinubu regime, in PDP, in APC regime, they are still going to jail. That's going to try them. In the second time of Tinubu, by 2028, you see everybody. They'll be running helter skelter who to help them. But Tinubu will tell them, because they're going to change the structure of EFCC. EFCC will have rights. They will give them right to go abroad and pick people. They're going to give them the right before the end of 2028. So the tax has come to stay, sir. Don't drag, no controversy. It has come to stay. Téṣù bá fẹ́ ṣe nǹkan, wo Aláàfin. He was a pastor in Canada. Lẹ́yìn tó fi jẹ́ Aláàfin tán, he's a Muslim. Who is fooling who? Ṣé ó rí ṣe ń sìn? Ọ̀nà wọ́n lẹ̀ lóko káàkiri ń sìn. Last two weekend, wọ́n fẹ́ pa sí gbò area Gbógìlà tó lọ. Igbó ọ̀rà, wọ́n pa mọ́bẹ̀ díẹ̀ lóko. Tear gas ló fi escape. Kò dẹ̀ sígbà tí ò ní sá lọ. So you don't any nǹkan tí ò bá ti jẹ́ tiẹ̀, má force ara ẹ síbẹ̀ náà. Charlie Boy did not have a reputation. Charlie Boy has about 10 baby mama. That means he's out of control, out of order. If his father is popular, why is his son so stupid? Who is Charlie Boy? 10 baby mama. He has been making love to people at the age of 12. He's not a stupid person, including Shina Peters, who has his first baby at the age of 14. Look at them today. Can you compare them with me?
No, sir.
So taking advantage, when you look at the book of James 1 verse 5, taking advantage, taking advantage. Tí Ọ̀ṣọ́fà bá jẹ́ wòlíì, Sẹ̀lẹ̀ ò ní rí bó ṣe rí lénìí. Kì í ṣe wòlíì. Sórí wọ́n pè rán níṣẹ́ does not give him the ownership of this church. Ọlọ́run ló ní gbogbo all establishment.
Ẹ sọ̀rọ̀ nípa leadership nínú Celestial. Nígbà tí ẹ sọ̀rọ̀ yẹn, gbogbo social media dàrú. Ṣùgbọ́n kó tó di pé ẹ bá wa sọ̀rọ̀ yẹn lọ́nù bẹ̀, ìbéèrè kan ṣo lèmi kàn fẹ́ béèrè, torí nígbà tí mo ka àwọn comment section nínú àwọn nǹkan tí ẹ sọ, a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó sọ pé ọ̀rọ̀ ni bàbá yìí sọ, bàbá yìí ò parọ́, bó ṣe rí gangan ni. Ṣùgbọ́n wọ́n wá sọ nǹkan kan tí mo rí pé ó dà pé ó common níbi tí mo ti bá message yẹn pàdé. Wọ́n wá sọ pé báwo la ṣe lè dá olùṣọ́ àgùntàn gidi mọ̀ nínú Sẹ̀lẹ̀?
How easy? Who is he? Then question mẹ́ta ló béèrè tó ní ẹni tó bẹ̀rẹ̀. Ẹ yẹ́rẹ́ yìí journalist yẹn ìṣẹ́dá kì í máa sápamọ́ fún yín sí. But ẹ sórí nǹkan tó ń pè ní hypocrisy inú journalism, inú kìíní ló wà. When you look at Job 15 verse 34, can you read? Then Isaiah 33 verse 14, Job 36 verse 13, Matthew 6 verse 2, Matthew 15 verse 7, then Matthew 22 verse 18, then Matthew 16 verse 3, then Matthew 23 verse 13 to 27.
Job 15 verse 14.
Yeah.
Kí ni ènìyàn tí wọ́n
1534.
1534. Nítorí àjọ àwọn àgbààgbà yóò túká, iná yóò sì jó àjọ àbẹ̀tẹ́lẹ̀.
Ìgbìmọ̀ ibi tó ti ń ro nǹkan burúkú, ó níbẹ̀ máa túká.
Túká.
Then ibi tó ń jòkó ti ń ṣe meeting, ó lóun máa fi iná jókòó sí tiwọn.
Wọ́n lóyún ìwà ìkà, wọ́n bí asán, ikùn wọn sì pèsè ẹ̀tàn.
Yes. Then when you look at what we are facing here, question tó béèrè ń sìn, àwọn onírọ́ wọ́n kóra wọn jọ, àwọn ló dá APC ilẹ̀, àwọn ló dá ADC ilẹ̀, àwọn ló dá Landlord Association lẹ̀. Tó bá rí ilé ibi tó ti bá ti ń ṣe Landlord Association, landlord tó ń ṣe meeting lé ẹ̀yẹn kò kí ń dáwó, kò ní dáwó.
Coke tó ń mu kù tó ń fi crate ẹlẹ́bẹ̀ wọn àtìyàwó á enjoy ẹ̀. So torí gbogbo nǹkan tá a ti fi ń ṣì tara wa wọ̀nyí ti pọ̀ jù. Kò sáàyè fún onírọ́ mọ́. When you look at Deuteronomy 33 verse 29, then Psalm 116 verse 11, then Titus 1 verse 12, then Jeremiah 50:36, he was telling you, then Jeremiah 17 from verse 1 to 10. Ó ní ègbé ni fún àwọn tó fi àrékérekè kó ọrọ̀ jọ. Ó ní wọn yóò fi sílẹ̀ ní agbede méjì ọjọ́ ayé wọn. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọn á di aṣiwèrè. Then when you look at what he said in the book of Psalm 49, from verse 6 to 10, ó ní èrò inú wọn ni kí ilé wọn kí ó wà títí. Ó ní èèyàn
Ìjókòó wọn láti ìrandíran. Wọ́n sọ ilẹ̀ wọn ní orúkọ ara wọn.
Wọ́n so ilé wọn àti ilẹ̀ wọn.
Wọn ní orúkọ ara wọn. Ṣùgbọ́n ènìyàn tí ó wà nínú ọlá kò dúró pẹ́. Ó dàbí ẹranko tí ó ṣègbé. Ipa ọ̀nà wọn yìí ni wèrè wọn. Ọ̀rọ̀ wọn sì tó lójú àwọn ọmọ wọn. Bí àgùntàn la tẹ́ wọn sí isà òkú, ikú yóò jẹ lára wọn. Ẹni tó sin wọn ní yóò jọba wọn ní òwúrọ̀. Ẹwà wọn yóò sì rẹ̀ kúrò. Isà òkú ní ibùgbé wọn.
Hallelujah. So nígbà tó ń sọ̀rọ̀ awuyewuye, bóyá Sànní ló wá ṣeré mẹ́ta awuyewuye fi wà o, àbí Òbe, àbí Shina Peter, àbí Shina Rambo. Ṣé rí nǹkan tẹ́yìn mú tó le yẹn kò le. Tí Ọ̀ṣọ́fà bá jẹ́ wòlíì, Sẹ̀lẹ̀ ò ní rí bó ṣe rí lénìí. Kì í ṣe wòlíì. Sórí wọ́n pè rán níṣẹ́ does not give him the ownership of this church. Ọlọ́run ló ní gbogbo all establishments. Anything téèyàn bá gbé kalẹ̀ tó dúró, ó mì pé ẹ̀mí Ọlọ́run ó dúró tì í. Anything téèyàn bá gbé kalẹ̀ tó live long, 100 years, bí Kérúbù, bí Catholic, bí everything, ó mì pé Ọlọ́run ó mọ̀ nípa ẹ̀. Àbí kò yẹ yín sìn? So kò yẹ kó gbé ògo ènìyàn, ògo Ọlọ́run kó gbé fún yàn. And when you look at the book of Isaiah 40, Isaiah 40 from verse 6, then Isaiah 41 from verse 10. Then when you look at Isaiah, Psalm 55 from verse 1 to 10, then when you look at the book of Isaiah 50, Isaiah 55, 10, 11, 12, and then Isaiah 59, 1 to 8. Ó lẹ́mìí ọwọ́ ní ọwọ́ Olúwa kò kúrú láti ṣe kíni láti gbani. In anywhere you find yourself, God is there. So question awuyewuye tó ń sọ, tí Ọ̀ṣọ́fà bá jẹ́ wòlíì, ìjọ yìí ò ní rí bẹ́ẹ̀. Kíní yìí ò le. Wọ́n pe Ọ̀ṣọ́fà, yes. Ìjọba kan ṣe pè mí sìn. Marcus Monisa lọ dúró sí géètì yẹn. DHL ń gbé pépà bọ̀. Tó bá ti gbé kíní wa, box méjì ni o, ìkan green, ìkan blue. Ẹni tó bá dẹ̀ ti gbà á, tí má ti gbà á sàkíní kí n ṣe onígbè lọ sí store. Ṣé iṣẹ́ tó rán mi mo ti jẹ?
Ẹ ti jẹ.
Then I can go to another place. Ìyẹn lọ ṣọ́fà fi ráyè fẹ́ àwọn obìnrin tó pọ̀. Ṣé tó bá wà lórí obìnrin tó fi bí àwọn tọ́ṣọ, tó bí àwọn ọmọ bí iná, tó fi bí gbogbo wọn, ṣé ẹ̀mí Ọlọ́run àbí tó ti ṣàgbèrè yẹn? Ó wà ń bẹ́ẹ̀ bọ̀ tó ti fílẹ̀ fẹ́mi ara, ó ti fílẹ̀ fún ẹ̀mí tara tiẹ̀. So yẹn làwọn èèyàn ò mọ̀ nínú ìjọ mímọ́. Ọmọ Ayọ̀ Babalọ́lá ti CAC, there are a lot of atrocities to commit. Kò sẹ́ni tó sọ̀rọ̀. Ẹnìyẹn ó fi ọ̀pẹ dólẹ̀. Then odidi 7 days, 9 days, ọ̀pẹ yẹn ò gbẹ, ìmọ̀ ọ̀pẹ yẹn ò gbẹ, ló fi mọ̀ pé Ọlọ́run wà ńbẹ̀. And that was what happened in the book of Genesis 27, 28, 29. Only where I slept in the night, the angel of the Lord, they were ascending and descending. I called the place Bethel. So nǹkan táwọn ṣẹlẹ̀ tó rangun mọ́ yẹn kì í ṣe wọ́n wáṣẹ́ lọ. Ṣebí Sunday nìkan lèèyàn wá sí church. Tí ò bá rẹ̀ ẹ́, wà wá sí church. Tó bá rẹ̀ ẹ́, tún lé ẹ̀. Ìdá mẹ́wàá tó ń dẹ̀ sọ ìpapà, wọ́n ti ṣépè fún àǹdí ẹ̀. Àwọn yìí look at Malachi 3 verse 12, 13, 14. Ó ní ẹ ti jà fún lólè nípa ìdá mẹ́wàá àti ọrẹ. Ṣé ẹni tí ò níṣẹ́ lè sùn ìdá mẹ́wàá? Tó fẹ́ fi ìyàwó ẹ̀ ṣe ìdá mẹ́wàá? Kò síṣẹ́ ní Nàìjíríà náà. Wọ́n fi ìyà jẹ gbogbo àwọn tó lọ church ní. They are too vulnerable. Ìdá mẹ́wàá tó ń sọ tẹ́lẹ̀ nínú ọ̀gẹ̀dẹ̀ tó gé lóko, nínú iṣu tó wà, nínú epo tó ṣe nínú oko ẹ̀, ìyẹn nínú nǹkan tí pápẹ́ ẹ̀ pa lọ fún pásítọ̀, kébi má pa pásítọ̀ kú. Ó ní kí oúnjẹ má bàa tán nínú ilé Olúwa fún àwọn Léfì. That's all. That's all. That is all. So bí ó ti nǹkan tó béèrè, irọ́ ti bà ayé wa jẹ́. Irọ́ àgbà tọmọdé Nàìjíríà, Irọ́ ti fọ́ ojú wa. Nǹkan tá a kó dání ò lè sustain wa. Ó dàbẹ̀ ẹni tó force ọmọ ẹ̀ kó lọ ṣe medicine. Tọmọ yẹn ò dẹ̀ like ẹ̀jẹ̀, tó dẹ̀ ṣe surgeon. Ṣé kò ní pẹ́ wáṣẹ́ mi ṣe lọ sí Chicago. Àwọn Igbo kan wà mẹ́ láti Anambra. They are three brothers. They are into medical. But during the COVID, they now see that trucking business is better than being in the hospital. They are now making hell of money in Chicago on trucking. On tún on abẹ́rẹ́. Ìṣe kọ́mọ èèyàn jẹ́ doctor, iṣẹ́ burúkú ni. Yes, kọ́ máa gbé pẹ̀lú àwọn aláìsàn. The immunity ẹ gbọ́dọ̀ high, immunity of high, o máa kú bí ẹ̀dìyẹ. Exposing yourself to hazard. Mi ò lè ṣe doctor. Ìwé ewu ló wà ń bẹ̀. And your son is a doctor, medical, is a lawyer. Ó lè ní lawyer. Other name of lawyer is olè. Wọ́n fi mọ́tò kọlù yàn. Olólọ́gba lawyer. Ṣé ó máa jí òkú yẹn padà? Ó ní, "I'm going to pay brief for you. Ìmọ̀ báyìí ṣe, don't worry, everything." Ó fẹ́ gbowó ẹni. Nǹkan court, òun ló dàbí màálùú tó dúró báyìí. Public ń fa ọmú màálùú yẹn ń bí. Then ìyẹn ni lawyer. Then ìwọ tó lọ gba lawyer, wàá tún máa fa milk lódì kejì. Ẹni tó bá fa púpọ̀ ni. Bí ayé ṣe rí nìyẹn. And when you look at the book of Exodus 23, from verse 1 to 5, ó ní ìwọ kò gbọdọ̀ gba ọrẹ. Ọrẹ a máa fọ́ wòlíì lójú, a máa dá ìdí. Kí ni doctor, kí ni lawyer ń gbà? Kí ni doctor ń gbà? The worst human being on the surface of the earth is a doctor. Tó ń bá fẹ́ ṣèkà fún wọn ní 50-50. Wọ́n dẹ̀ fi ẹ́ ṣe experiment. Ìgbà wọn fẹ́ rí ìjọba àrùn wọ̀, ojú wọn máa ń fọ́ gbẹ̀ngbẹ̀yìn ni. Ayé wọn máa ń bàjẹ́ gbẹ̀ngbẹ̀yìn ni. Because irọ́ ló wà ń díẹ̀. Irọ́ ló wà ń díẹ̀. Irọ́ ló wà ń díẹ̀. Gbogbo drug tó ń ṣe nílùú òyìnbó, ẹ fẹ́ experiment ẹ̀ lára àwọn èèyàn. Ó ṣe ló fún ìyá ẹ̀. So that is it.
Bàbá, láìpẹ́ ẹ sọ nípa ọ̀rọ̀ bàbá wa Tinubu. Ẹ sọ wọn kan nípa wọn. Ẹ ní pé bàbá máa deliver.
Yes.
Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń wò wọ́n pé ah, pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, àwọn èèyàn tí ò fẹ́ ní believe nínú wọn mọ́. Àgàgà àwọn tó jẹ́ bíi mẹ̀kúnnù, wọ́n wò pé ah, ìgbà tí bàbá yìí wọlé.
No, àwa mẹ̀kúnnù ó ti yọra ẹ̀ ọ̀sán máa sọ pé sọ̀rọ̀.
Àwa mẹ̀kúnnù a fẹ́ ní believe nínú wọn mọ́.
Àwa láńgbé Ṣàngó abúlé ìrókò.
Nígbà tí Nígbà tí wọ́n máa wọlé, gbogbo àwọn nǹkan tí bàbá ní àwọn máa ṣe ń pé àwọn máa yọ fuel subsidy.
Ilé bus stop. Kò yọ.
Wọ́n yọ gbogbo àwọn nǹkan tó máa ṣe, ṣùgbọ́n àwọn decision tí bàbá gbé, ó pẹ̀lú nǹkan tó ń pa mẹ̀kúnnù lára jù. Mẹ̀kúnnù gangan gangan ló dàbí pé ó ń feel ẹ̀ jù. Bàbá, nísìnyí ẹ dẹ̀ sọ pé bàbá máa deliver, ṣùgbọ́n a wá rí lẹ́nu ijọ́ mẹ́ta ẹ̀ tá a rí àwọn èèyàn kan tí wọ́n plan coup láti yọ wọ́n lójijì. Bàbá, ṣé kò ń ṣe pé àsìkò ti tó tó dẹ̀ pé bóyá coup yẹn bóyá ó máa ṣẹlẹ̀? Torí ńgbà tí àwọn mẹ̀kúnnù àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó dàbí pé wọn ò fẹ́ ní ìgbàgbọ́ nínú Tinubu. Bàbá, kí ni nǹkan tí ẹ̀mí sọ nípa Tinubu gangan sà?
Thank you very much. You see, when somebody invites you, "Let's go to church," it's not helping your star. It's not helping you. Because maybe the pastor used them as dragnet. Go and bring people so that they can contribute, so I can pay my bill. Ẹni tó pè é pé kó yẹ jẹ́ ká lọ sí church, kò yọ ṣòro ẹ kúrò. Torí automatically ojú owó ilé, o lè sanwó school ọmọ ẹ, o dẹ̀ wá sí church. Then nígbà tó dẹ̀ wá ráyè déwájú Adébóyè Abíára, o déwájú Marcus, o déwájú Oyèdépò, o dẹ̀ sọ, o dẹ̀ kúnlẹ̀, ọ̀nẹ́sà, Ọlọ́run wà níbi tó wà, but problem tó ń ní rè kò sí nǹkan létà lè jẹ́ àtẹ́fẹ́tẹ́. Ah, Ọlọ́run náà lè máa sọ fún wọn. Adébóyè ń sọ fún Ọlọ́run náà ló sì máa sọ fún. Adébóyè rọ́lọ́run rí? Ṣé Abíára rọ́lọ́run rí? You got what I'm saying?
Bẹ́ẹ̀ni sà.
So Tinubu máa perform. Nàìjíríà ò ní kò ní foundation tẹ́lẹ̀. Yáwó, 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 yáwó. Rob Peter to pay Paul. Cut from that level and finish here, and that's what we're doing. But nísìn, nígbà tí Tinubu máa rule l'Ékòó tẹ́lẹ̀, the first 2 years of Tinubu as a governor, Lagosians wanted to, wọ́n fẹ́ máa jẹun nínú dustbin. Then lẹ́yìn 2 years, maybe Ọlọ́run ló fi sí lára o, àbí bọ́lọ́run ṣe dá nìyẹn o. After 2 years, títí dàárọ̀ yìí, Lagos State is one of the best states in the whole Africa. In the whole Africa.
Who is the architect? Tinubu.
Tinubu.
Go to Lekki, go to Ajah. He tried experiment that toll gate there. It worked. By next year, toll gate will be everywhere in Nigeria. Because when you use the road abroad, use the road in Canada, use the road in London, there's a toll gate. You pay toll. Those toll are what they use to fix the roads. But because of the law, intimate love between Obasanjo and Dangote, even the money Dangote used to set up the refinery, ó ti gbà á lójú títì wa tẹ́lẹ̀. Torí Dangote ní Tinubu fi yọ gbogbo toll gate kúrò.
Ọbásanjọ́.
Ọbásanjọ́ tó fi yọ kúrò. Ọbásanjọ́ fi yọ gbogbo ẹ̀. Then nígbà tó yá, Ọbásanjọ́ lòun máa ń yá jet Dangote tó máa fẹ́ travel. Ṣé ó jẹ́ bí first born ẹ̀? Torí owó gọ́ọ̀mẹ̀ntì wà nù bẹ̀ yẹn. Owó gọ́ọ̀mẹ̀ntì òun wà bẹ̀ yẹn. Then bèrè lọ́wọ́ ara ẹ̀, kí ni Dangote mú jáde yunifásitì? Ó ti wọlé. Kò sí kankan, owó ìjọba yìí náà ni. Òun náà ṣe kí ni náà, wọ́n ti ní kí n má lo ganu sí torí mi ò ṣe Wàsíù, but tàbí ẹni tó bá ganu, ẹ jẹ́ ká sọ pé ó ganu. Àbí kò yẹ ń sìn? So my brother, Tinubu, by January, gbogbo tax reform and everything will take place. Á bẹ̀rẹ̀ sí rolling. Tó bá lọ ra nǹkan ní store, oní store yẹn, wàá sanwó fún, wọ́n á gba tax lọ́wọ́ ẹ̀. Ṣé ti yẹ?
Bẹ́ẹ̀ni sir.
Just like UK. Then tó bá ra mọ́tò, nǹkan tó ti lè fún mú ẹ kó 10 million lẹ̀, tó yẹ kó lè san some percentage of tax. Nígbà táwa wà ní kékeré, mi ò mọ̀ bóyá o ṣì wà nínú oyún ìyá ẹ wà bí tá a bá gbé kẹ̀kẹ́ jáde, bàbá mi á máa sọ fún pé ẹ má ti gbé kẹ̀kẹ́ jáde o. Àwọn oníwèé orí ń bọ̀ àtàwọn tó ń wo license kẹ̀kẹ́, kẹ̀kẹ́ ní license. Then gbogbo driver Dangote ń sìn, wọn ní driving license. Wọn ní driving license and they have the license to kill and go. Torí inú ibi tó ti ń kọ oko ebè wọn ló ti lọ kó wọn tó ń fún wọn ní crash training on how to handle trailer. Wọ́n ti pààyàn ní East, wọ́n ti pààyàn ní Èkó, wọ́n ti pààyàn ní Kollington, wọ́n ti pààyàn ní Bible College. So tó bá ti wọ́ trailer yẹn síbi kan, after a while wọ́n release ẹ̀, wọ́n á dẹ̀ sanwó àwọn wọ̀nyẹn, wọ́n máa lọ. So gbogbo wọ̀nyẹn sà, ní next year ó máa níyànjú. Tinubu máa ṣe gbogbo everything. Then the three eléyìí tí Ọlọ́run tún fi hàn ọ́, tí wọ́n fi tó rán wòlíì sí mi tí n sọ fún yín, kíní constitutional conference tí Ọbásanjọ́ ṣe tá a gbá sábẹ́ tébù, a máa gbé jáde. Lẹ́yìn tí Goodluck Jonathan, a máa gbé jáde. Wọ́n máa bẹ̀rẹ̀ good law tó lè govern Nàìjíríà. But gbogbo eléyìí tó ń ṣe yìí o, Yorùbá sì máa lọ o, tó ti wà ní ó ti wà ní United Nations. So ọjọ́ tó bá kàn wá, wọ́n á vote, everybody á lọ. Tó gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọ̀nyí ní Kwara, ní Ìlọrin, everywhere, wọ́n record ẹ̀ o. Unrest náà ní gbogbo ẹ̀ o. Ṣé ti yẹ? Dandan ni pé Palestinian state ó ti dúró. Wọ́n dẹ̀ ti jìyà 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 jìyà, but now wọn ní border àwọn tó waste wọn yẹn, but the way forward ni wọ́n ń wò. So ní the next dispensation, Tinubu máa ṣe kí ni, ó máa tún ṣe dáadáa. Ó máa restructure. He's just like professor of politics. Kò lose election rí. Ti school, ti everything. Nígbà tó wà ní Chicago, a gbọ́ pé nígbà táwọn dúdú tí wọ́n sick, Tinubu náà gbélé lọ́wọ́, òun ló ń ro àmàlà fáwọn Nigerian students in Chicago. He was born a leader. Nígbà tó dẹ̀ wà ní tó ń ṣiṣẹ́ ní oil company, wọ́n ní kò ní lọ́ọ́lé, ibẹ̀ ló máa wà, torí nǹkan tó bá ti fẹ́ ṣe, kò fẹ́ ṣe. Kì í ṣe pé kò mọ̀ pé àní mówó lọ sọ́run, ó mọ̀. Lẹ́nu ojú ẹ̀ ní mọ́gàjí kú, kò kówó dání. So ó yàtọ̀ sáwọn Màlàmí, ó yàtọ̀ sáwọn àwọn òbí. Àwọn òbí do or die, kick and follow. Òbí dàbí mọ́tò tó ń ti yọ brain box ẹ̀, tó ń fẹ́ lo manual fún, tó ń fẹ́ run wáyà ẹ̀. Kò lè ṣe president Nàìjíríà títí Nàìjíríà máa fi parẹ́.
Ìyẹn Peter Obi.
Ah, kò possible. Ó lè lọ ṣe Peter ti Catholic.
Kó lọ sí Catholic, kó lọ máa laago gbàlà ń bẹ̀, ọtí kò lè ṣe, kò ní brain yẹn.
Bàbá, ẹ má.
Wọ́n sọ òun ò ti pass WAEC fúnra ẹ̀. Sórí ló bá máa graduate ní Nàìjíríà, o gbúdọ̀ fúnra ẹ̀ lè kọ primary six leaving certificate, o gbúdọ̀ láti pass WAEC. Tó bá ti pass méjèèjì yẹn, sọ́jọ́ tó padà sí school tó rí school lọ. Tó gbogbo àwọn yẹn, they were looking for what is not lost, and these people are taking advantage of Nigerians. They are taking advantage of the time. So nípa ti tax reform, ó mọ nǹkan tó ń ṣe, àmọ́ tó débẹ̀ pé tó bá ra mọ́tò, ó sanwó toll gate padà, everything padà. Tí toll gate gbogbo Nàìjíríà bá padà, all the 36 states, èló ni youth mélòó ló mọ̀ tó wà ní cubic mọ́ káàkiri? It's massive. You know what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Then everybody will be happy. Wọ́n tẹ̀ jẹ́ kí wọ́n ₦100,000 náà rí mú parí ní parí oṣù tó ń rí ibi ṣeré lọ. That's one. Then ká tó wá mọ ibi tá a máa lò ó sí. Then everybody go back to farm. Òjò ṣe rọ̀ ní November. Òjò ṣe rọ̀ ní December. Ọlọ́run fẹ́ràn wa náà. Ọlọ́run fẹ́ràn wa. Lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn youth wọ̀nyí sìn tó ń wọ ṣòkòtò Namibia káàkiri, Ọlọ́run kó jeans ní Kàtàkùrà, Yaba, everything. Eléyìí tó máa lọ fi rà dá jeans náà rà, wọ́n á máa ń káàkiri títì. Ṣé ìjọba ti pín oúnjẹ ọ̀fẹ́ rí? Ṣé wọ́n wà ní record pé ìjọba pín oúnjẹ ọ̀fẹ́ rí?
Rárá.
Ṣáà ń pariwo ìjọba, ìjọba, bàbá ìjọba. Ìyàwó mẹ́ta tá jòkó síbi ń sìn, a lè láfẹ́ lọ sọ́nà Abẹ́òkúta, tàbá ní 100 million, ká dẹ̀ ra lẹ̀, ká bẹ̀rẹ̀ street ń bẹ̀. Ìjọba tí wọ́n nìyẹn pé aago 8 o, anybody ò gbúdọ̀ sí níta, aago 4 o, a gbúdọ̀ ṣe báyìí, hall lélẹ́yìí, ìyẹn náà pè. But ń sìn Tinubu sìn, kò sí killing mosque. Pápẹ́ bí Goodluck Jonathan ṣe fílẹ̀ tẹ́lẹ̀, tó lọ pé Daddy Showkey kó wá bá wọn campaign, tí Daddy Showkey wọn pátá wá sùn ẹ̀tọ́ wá, wọ́n ti sọ di Igbo made ní time yẹn. So but ń ṣe gbogbo wọn tó wà lẹ̀, ọmọ ìyá Tinubu kọ́ ló fẹ́ fi bá ṣiṣẹ́, bó ṣe máa ṣe díẹ̀ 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 tá a máa rí fix nìyẹn. And when you look at Rwanda before the genocide, it just tí wàá tẹ̀ títọ́ yẹn, àwọn sójà tó lọ plan kò yìí sìn, wọ́n fi boy tó ń rule, tó ń de ìfúnpá mọ́ra káàkiri, tó ń káàkiri ọjà, tó lọ ṣe títì. Gbogbo nǹkan tó wà ní Burkina Faso kó tó Ondo State. Burkina Faso tó half of Lagos. So yẹn làwọn tó lọ sí seminar tó dé wípé sójà can do it, but that is a sójà ń bí rí now. Yes. So ẹ jẹ́ kọ́ lọ́hún ibi tó lọ́hún fẹ́ gbé wa gbà, a tó lè padà sí military regime. Ibo ti táyà, Ibo ti fẹ́ lọ. Yorùbá ti táyà, Yorùbá ti fẹ́ lọ. Ṣebí wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ní 2014 ní Nàìjíríà ti expire. Gbogbo wọn tí Tinubu ń ṣe bẹ́ẹ̀ pé lọ kó nǹkan nínú junk, àwọn ìwé tó ti trash ló ń wá kiri. Nàìjíríà ti expire ní 2014, pé tí a bá ti lè gbéde ara wa yé for 100 years, we can split. So Goodluck Jonathan bá gbọ́ ní làákàyè, but he was a zoologist and he's a focal drinker, being a drunkard. Ó yẹ kó ti pè àwọn èèyàn jọ ẹ pé wá, 2014 ti wá o, a ti bá àwọn ọba Ìgbò sọ̀rọ̀, wọ́n ní wọn ò ṣe Yorùbá mọ́, wọn ò ṣe Nàìjíríà mọ́. A ti bá àwọn ọmọ wọ̀nyí sọ̀rọ̀, wọ́n náà ṣe báyìí, ẹni náà kọ́lọ́kọ́ mọ́ wá ẹ̀mí without to do then. Wọ́n ní Boko Haram ti bẹ̀rẹ̀, that the northerners need no education. Ẹ̀yin kọ́ máa bá tiwọn lọ nínú regime wọn. God bless them, let them go. So ẹ ṣe wá ń pààyàn káàkiri pé so Tinubu has come to redeem the bad image of Nigeria. Ó ti rí president tó san gbèsè rí?
Rárá sà.
Ó ti san gbèsè kan kọjá.
Bẹ́ẹ̀ni sà.
IMF, ó ti san gbogbo ẹ̀. Ẹ̀ ń lọ wo CBN, àwọn Ìgbò ti gbogbo Ìgbò àti Yorùbá àti Hausa, ó ti the same. Tẹ́lẹ̀ wọ́n gbé headquarter lọ sí Àbújá. Àwọn ọmọ Hausa ìwọ̀n kan wá lẹ́ẹ̀kan lóṣù. Ẹ̀rọ bá máa tó padà, wọn wá gbowó. Àwọn ìwọ̀n yóò sí bẹ̀ mọ́ sí. Then they should refurbish Doda Barrack. So bí tó bá wù ní kó ti operate next year. Ṣùgbọ́n ẹnìkan dúró de l'Àbújá yẹn, Ṣòwòrẹ́ fẹ́ pariwo l'Àbújá, tó bá pariwo títà padà wálé, àwa jàmàlà lẹ́kọ̀ọ́. So that's okay. Ariwo ọjà ò lè kò ní nǹkan ṣe pẹ̀lú táago 8 alẹ́ bá tó, everybody á lọlé lọ jẹun. So Tinubu máa ṣe dáadáa. Ọlọ́run ń sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀. And when you look at Daniel 1 verse 8, ó ní, "I will not hear from them." Ṣé Tinubu tó fẹ́ marry ni?
Rárá sà.
Ṣé tó fẹ́ kọ́lé mi?
Rárá sà.
Tó fẹ́ ra mọ́tò mi?
Rárá.
Ó yàtọ̀ sóbi. Òbí tó ń sun rárá, bẹ́ẹ̀ni tí pé ṣe àmú lọ́wọ́, bẹ́ẹ̀ni pé lẹ̀kùn géètì mú òbí lọ́wọ́, pé náà I don't have shoe, I have one shoe, three shoe, everything. Ó dẹ̀ ní létí Guatemala, ó dẹ̀ gbé cocaine lọ sí Guatemala, and he's lying to us.
Then gbogbo wa tó ṣe Anambra governor, Okotoko ló bá débẹ̀, he swear an oath in the front of his shrine. And you are not came, you are Catholic. Who do we believe? Thank you.
Ẹ ṣeun gan sir. Bàbá, gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ ń sìn pé Peter Obi ò lè ever di president.
Má jẹ́ ká fà á náà.
Daddy, no, kò ń ṣe pé mo fẹ́ fà á. Mo kàn fẹ́ ká kọ̀ tún sọ̀rọ̀ lórí ẹ̀. Ìdí tó fẹ́ kí n pé a rí pé àwọn ọ̀dọ́ ìlú yìí.
Ṣọ́dọ̀ wà ṣá.
Torí Peter Obi gangan làwọn èèyàn ń sọ pé bí àwọn ọ̀dọ́.
Kí ló fẹ́ ṣe? School wo ló lọ? Ṣé bí dàbí á lọ sí London, á lọ ṣe seminar, wọ́n á fún ní certificate. Kò rí yunifásitì wa kà bí náà. Ṣe bí certificate ẹ̀gbọ́n ẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀? Lọ Google fi orúkọ ẹ̀ sí WAEC, àgbéjáde náà, internet àgbéjáde. Kò pass WAEC. Ó dẹ̀ ló ń gba certificate láti Amẹ́ríkà, láti ibi kankan. Certificate tó ń fún kíní mà ní Saturday ló bọ́ sí o. Àti rí yunifásitì tó graduate Saturday rí ni. Then Anambra tó govern, stadium mélòó ló kọ́? Market mélòó ló kọ́? Téṣù bá fẹ́ ṣe nǹkan wọ Aláàfin. He was a pastor in Canada. Then gbàtọ́ fi jẹ́ Aláàfin tán, he's a Muslim. Who is fooling who? Tí ó rí ṣe ń sìn ọ̀nà wọ́n lẹ̀ lóko káàkiri ń sìn. Last two weekend, wọ́n fẹ́ pa sí gbò area Gbógìlà tó lọ Igbó Ọ̀rà, wọ́n pa mọ́bẹ̀ díẹ̀ lóko. Tear gas ló fi escape. Kò dẹ̀ sígbà tí ò ní sá lọ. So you don't jọ ẹni nǹkan tí ò bá ti jẹ́ tiẹ̀, má force ara ẹ síbẹ̀ náà. So má sọ̀rọ̀ Obi. Obi kàn fẹ́ take advantage Muslim Muslim ticket yẹn ló yẹ ká ròbì ló fi ń sunkún káàkiri. But look at the Muslim Muslim ticket. Àwọn tí Tinubu fi ṣiṣẹ́, Christian ló pọ̀ jù ń bẹ́ẹ̀. Àti rí náà, ìyẹn ò tún lè jẹ́ wá mọ̀. Ó jẹ́ Oyèdépò, ó jẹ́ Oyèdépò, ó jẹ́ Adébóyè, ó jẹ́ àwọn Christian body. Ṣé Christian ni wọn Nàìjíríà ṣá? Ayé àwọn Christian Nàìjíríà ti kọjú sòrùn alẹ́ tí wọ́n ti bá wọn pẹ̀lú iye tí wọ́n pa ní Plateau, tí wọ́n pa ní Benue, tí wọ́n pa l'Enugu, tí wọ́n pa l'Onitsha, tí ò sí any Christian tó protest, tó wọ́de ẹ̀sà gbàgbé ẹ̀. Jẹun jẹun Christian ni wá.
Jẹun jẹun.
Ah, wo bí wọ́n ṣe gbá àwọn Igbo lójú náà, ọ̀nà ṣe Catholic. All Catholic mission, they are here for a trade. Tí Catholic bá dé village yẹn, ilẹ̀ náà máa kọ́ gbà. Tó bá gba ilẹ̀ yẹn lọ rẹpẹtẹ, wá tẹ́ pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Tó bá yá ọkàn ní wọ́n gbé mansion jáde. Fada nìkan ló máa nílé ọ̀fẹ́ ń bẹ̀. Anybody tó bá tún gbé bẹ̀, wọ́n máa sanwó. They are real estate people. Go to London. It's the British, the Catholic people own all the big big houses around the place. So bó ṣe rí ni.
Wow.
And anything tí o bá fẹ́ ṣe, including you, don't be taking advantage of people. Torí kò lè gbéyàn dé anywhere. And Iyamu take advantage of Anini and Sunday Osubo. Look at what he added. Then when you look at Adewusi, then Akala was given guns to armed robbers, taking commission, taking advantage that we are working with the IG. It's still happening till tomorrow. And go to Delta now and Edo State. People in the prison, they are not releasing them. Prison authority are releasing them in the night to come and rob and give people to give money to others. It's happening in Lagos, it's happening everywhere. So Nigeria is in shambles. People are just taking advantage. Kí ló Obi fẹ́ wá ṣe? And look at when he was phoning Charlie Boy. Charlie Boy did not have a reputation. Charlie Boy has about 10 baby mama. That means he's out of control, out of order. If his father is popular, why is son so stupid? Who is Charlie Boy? 10 baby mama. He has been making love to people at the age of 12. He's not a stupid person, including Shina Peters, who has his first baby at the age of 14. Look at them today. Can you compare them with me?
No, sir.
So taking advantage, when you look at the book of James 1 verse 5, taking advantage, taking advantage. And look at what the woman was telling Jesus Christ. John 4, John 5, Mark 4, 21, 22, 23. Then when you look at the book of John 11, from verse 10, 11, 12, 13, 14, then John 11, 36, 37, 38, he said, "Roll the stone away. We are not making noise here, we mean business." Ó ní ẹ yí òkúta náà kúrò. Lázaro jáde wá.
Jésù wí pé, ẹ gbé òkúta náà kúrò. Màtá, arákùnrin ẹni tí ó kú náà wí fún un pé, Olúwa, ó ti ń rùn nísinsìnyí nítorí tí ó ti di ọjọ́ 4 tí ó ti kú. Jésù wí pé, èmi kò tí ì wí fún ọ pé bí ìwọ bá gbàgbọ́, ìwọ ó rí ògo Ọlọ́run?
Nígbà tí wọ́n sì gbé òkúta náà kúrò níbi tí a gbé tẹ́ òkú náà sí, Jésù sì gbé ojú rẹ̀ sókè, ó wí pé, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí pé ìwọ ń gbọ́
This is what he has been doing on every occasion. When you look at John 6, this he said the same thing again. Ó ní kí lẹ ní lọ́wọ́. He said they have fishes and loaf of bread. He said, "Bring it. Let me bless it." Then he blessed it. Then the same thing. So Obi and all these young, young politicians want to take advantage of Nigerians. It's the Nigerian money they want. Look at Bankole, look at Reuben Abati, look at the boy, the one in Arise Telly. They all Femi Adesina. These are the people who criticized Buhari. They wrote a lot of articles against Buhari, but Buhari called them to come and solve just about money. No Nigerian think about tomorrow. Àwọn Nigerian kiri náà la o. They think about today. And they are all liars. All Nigerians today are criminals. Tinubu ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn díẹ̀ díẹ̀ ṣì wà tí òun ṣe criminal. Ṣé rántí pé olè ló lè mólè?
Bẹ́ẹ̀ni.
Wọn náà ní Tinubu ṣe drug, olè ló lè mú yín náà.
Bẹ́ẹ̀ni.
Ah.
Ẹ ṣeun gan sà. Bàbá, pẹ̀lú bá a ṣe ń wo gbogbo nǹkan sìn, ǹjẹ́ ADC, ẹgbẹ́ ADC tí wọ́n ṣẹ̀ dá kalẹ̀ yìí, bàbá, ṣé miracle kankan wà tó fẹ́ tọwọ́ ADC jáde?
Thank you very much. Ṣé ìwọ dìbò fún Tinubu nígbà tó lọ yẹn? Do you have voters card?
Yes, sir.
Ṣé o ní voters card? Do you vote for Tinubu? You vote for Obi? Okay. And where is Obi now? Olórin lẹ́gbẹ̀ẹ́ títì káàkiri. Ṣé ló yẹ kẹ́yìn náà máa rìn lẹ́gbẹ̀ẹ́ títì? Tẹ bá vote Obi ní time yẹn, kí lẹ rò pé Obi lè ṣe? Ṣé ó fẹ́ wá yín wálé? Ó ní, "I've never changed my shoe." Wọ́n dẹ̀ so mansion ilé tó ní l'Amẹ́ríkà. Wọ́n dẹ̀ ṣe wọn tó ní. Lára àwọn ẹgbẹ́ Obi tó gbé cocaine lọ ṣì wà lẹ́wọ̀n ní Panama. Wọ́n ṣì wà ń bẹ̀ o, tó jẹ́ Obi ló rán wọn. Gbogbo wa Anambra drug ló fi ṣe. Ìwẹ̀tẹ̀ wá tí mo lẹ́ ń wá Obi yẹn tí mo ní kọ́ lọ mú result Obi wá, kọ́ lọ mú drug Àtíkù wá, kọ́ lọ mú drug Abacha wá, kọ́ lọ mú certificate Babangida wá. Ṣé a ti lo certificate rí? Ṣé a ti lo certificate rí ní Nàìjíríà?
Rárá sà.
Ẹ̀ yunifásitì wà káàkiri náà. Nísìn Tinubu máa ní kó sọ property tax. Káwá wo bí head we roll next year. Àwọn tó gbogbo owó lẹ́tọ̀ wo London ṣe ti rò kọjá. More than 1,000 building plus làwọn Nàìjíríà tó forúkọ mi ra ilé ní London. So wọ́n ti kún sí ààrẹ ní claim ilé ti padà sọ́wọ́ ìjọba. So These are billions.
Owó Nàìjíríà.
These are billions. Go to CB, go to Switzerland. Lọ wo owó Nigerian tó ti jẹrà mọ́bẹ̀ off herself. So when you look at the book of Genesis 3, verse 10 to 16, when Adam, Adam, where are you? When I'm here. What are you doing there? When I'm naked. Who causes trouble? Who causes trouble? Then when you look at Genesis 4, from verse 6 to 13, only where is your brother? Only I don't know where is my brother. He's only me come on. Oh, you kill your brother. Then when you look at Genesis again, 27, from verse 1 to 10, and then 21 to 29, it says, ó ní lọ bá bàbá ẹ̀ kó súre fún ẹ. Nǹkan kí wọ́n tó bá ti bẹ̀ jáde, á wà lórí mi. Then at the end of the day, the boy gentleman just walked away. He somewhere went away. Then when you look at Genesis 30, from 20 to the end, Genesis 31, 1 to 8, Genesis 32, 16, 17, 18, Genesis 33, verse 6, 7, 8, 9. And I said, only I have to go and meet my brother so I can pray for me. Then by the time I that back, he's the one, the hand you are putting in your pocket, what do you want to do with it? I don't need money from you. I have enough. All what we needed in this country is to go back to farm. Until we go back to farm, is then we are sincere to ourselves. If we don't go back to farm, we can't meet up. Kò sí nǹkan tó wà ní computer village. Nǹkan tó ń jí wá bẹ̀ náà tà ń bẹ̀. So sí nǹkan tá a fẹ́ ṣe. Thank you.
Ẹ ṣeun gan, bàbá. Bàbá, níbẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀pẹ̀, ẹ ṣàlàyé fún wa láìmọye ìgbà, kódà gan nígbà tí ẹ wà láyé orí àga wàásù, ẹ ní pé àwọn senator ìlú yìí ní pé wọ́n máa fọwọ́ ara wọn báyìí, wọ́n máa fi gbé àwọn tó súnmọ́ wọn Wọ́n máa fi sí torí pé ìmọ̀ra tẹra nìkan ni wọ́n mọ̀.
àtàwọn ọmọ wọn àti ìyàwó wọn sí.
A dẹ̀ rí lẹ́yìn ọjọ́ mẹ́ta pé nínú àwọn senator kan náà, ó sin ọmọ ẹ̀. Bàbá, ẹ dẹ̀ ní láti ìbẹ̀rẹ̀ ọdún yìí títí ká tó mú October, ó máa bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ sà.
A ti rí.
Bẹ́ẹ̀ sà.
Daddy, ǹjẹ́ ṣé kinní ilé ìdáwọ́ dúró báyìí?
Kò lè dáwọ́. Ní ó ní tí ẹ̀ṣẹ̀ bá lóyún, tó bá máa bímọ, á ṣe kí ni? Àbí ikú.
Nígbà tí owó tó yí àwọn Nigerian workers wọ́n ń jà lórí 60, 70,000. Ìwọ́de ń gba 17 billion, 17 billion in a year. Ẹnìkan. Property tax, daily times, paper allowance, girlfriend allowance, Widow allowance, wardrobe allowance.
Allowance.
You want to take fresh air allowance. This, you see the whole thing. And then look at, and they are not giving those money to their driver. Wọ́n tún yọ ní ti driver wọn. Àbí kò yẹ?
Bẹ́ẹ̀ni.
So gbà wọn náà lè gbádùn ọ̀run wà o. But wọn fi wọ́n sípò ní Redeem o. So automatically wọn ò tí ì rí kankan o. Wọ́n máa kú títí di September next year. Wàá rí president mi máa sùn, kò ní jí. Ayé ṣì máa sílẹ̀ tó pọ̀ o. Tó bá wo vision, vision will come from God to Jesus Christ, from Jesus Christ to the angel. Angel will bring it to the table of the prophet. So when the prophet, the message is passed, then he said, there's a prophecy. So that's it. It has come and it has to take place. Thank you.
Ẹ ṣeun gan sir.